Yẹ kí èèyàn fira ẹ̀ lẹ̀ kó sọra ẹ̀ di ètùtù ìgbáyé gbádùn fẹ́lòmíì. Tínú ẹ̀ ò bá mọ́, kó o gbàdúrà dọ̀túnla mẹ́ta kọ̀ náà ni. Tó jẹ́ pé negative thinking ní tiẹ̀ sọ́mọ làkejì ẹ kọ̀ náà ni. Ìwọ tó bá jẹ́ pé gbogbo ìgbà ìrònú wọ́n fẹ́ pa ẹ́, wọ́n fẹ́ ṣá ẹ, ẹnìkan ń ṣe ẹ́, nǹkan nǹkan tó bá ti ń kẹ́yìn à ń ṣe mí all the time, kò sí bí wọ́n ṣe ní ṣe. Kí o máa wá ní challenges kan nínú ilé ayé, kó o sọ pé o ò ní lo ewé àtegbò, tó sì jẹ́ pé ọ̀nà yẹn ni o mọ̀ dájú. Onítọ̀hún ti ń fi spiritual life ẹ̀, ó ti fi ń tàfàlà.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Kò sẹ́ni tí ò ní ohun tí wọ́n ń pè ní territory. Tá a bá ń sọ̀rọ̀ nípa territory, Ààlà tàbí agbègbè èèyàn, òun ni territory.
ààlà.
Ṣùgbọ́n ní dédé àsìkò yìí, nínú ẹ̀mí, wọ́n ní territory nítumọ̀, ìyẹn agbègbè èèyàn tàbí ìpààlà èèyàn tó jẹ́ pé ìyẹn boundary, ìpààlà nìyẹn, agbègbè, territory. Ṣùgbọ́n kinní kan ni, ìjíròrò kan wà tí bàbá olóyè Yunus Odùṣínà tí wọ́n fẹ́ là wá lóye rẹ̀ nínú ọ̀rọ̀ agbègbè. Tá a bá ń sọ̀rọ̀ nípa agbègbè, ẹ safeguard territory yín o, tán báyìí wọlé sí yín lára. Tọ̀, èyí mo fi ń kí yín bí tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú olóyè Yunus Odùṣínà, mo kí yín.
Tó, a kú bójú ọjọ́ ṣe rí. A dẹ̀ kú kó lè dáa eléyìí tí gbogbo wa ń bá kiri, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní gbogbo, torí kó lè dáa ni. Gbogbo eléyìí tí à ń ṣe yìí lọ́tùn lósì, mú ìgbé ayé ìrọ̀rùn bá ẹ̀dá náà ni eléyìí tí à ń ṣe. Tó, Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe.
Àmín.
Lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo etí tí ó ń gbọ́ wa, etí tí ẹ fi ń gbọ́ wa ò ní di o.
Àmín.
Gbogbo ojú tó ń wò wá, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́.
Àmín.
Aburú ó kéré ó tóbi kò ní sọlẹ̀ sí ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa o.
Àmín.
Ẹ ṣé púpọ̀.
Tọ́, ẹ ṣé o. Kí ni ìpààlà tàbí ká pè ní agbègbè èèyàn, ìyẹn territory, ẹ jẹ́ ká lo territory, agbègbè èèyàn. Kí ni tí ó túmọ̀ sí lójú ayé àti nínú ẹ̀mí? Torí ẹ bá mi sọ àwọn nǹkan kan, mo dẹ̀ rí pé àwọn èèyàn nílò láti jàǹfààní ẹ̀ bémi náà ṣe jàǹfààní ẹ̀.
Tó, a dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Kò sí ọlọ́gbọ́n kan, kò dẹ̀ sí olóye kan, kò sí onímọ̀ kan bí kò ṣe Ọlọ́run ọba. Eléyìí tí a bá ń sọ, mo máa ń sọ wípé Ọlọ́run ló fún wa sọ láti inú ẹ̀mí ìmísí náà ni irú nǹkan tá à ń sọ jáde. So àwa náà kọ́, Ọlọ́run ọba ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ béèrè ní nǹkan tá a jọ sọ lórí agbègbè ẹni, agbègbè ẹni àbí ààlà ẹni, ṣé ẹ mọ̀ pé
Kò sí bá ṣe máa sọ̀rọ̀ agbègbè tá à ní sọ̀rọ̀ ààlà.
ààlà Náà ni kò sí bó ṣe wù kó rí, à á sọ̀rọ̀ ààlà pẹ̀lú agbègbè náà ni.
Tọ́ máa gbé èèyàn kan kọjá ààlà ẹ̀.
So téèyàn bá kọ́lé, Plot kan ló rà, ó ti ní measurement.
Ó lágbègbè ibi tó mọ.
Ó ní so inú measurement yẹn, inú ẹ̀ ní agbègbè ẹ̀, ibi tí ó dé yẹn náà ni ààlà ẹ̀. So tá bá wò ó ní ojú ayé, naturally, ṣe rí i pé àwọn èèyàn, tá a bá ralẹ̀, kò sí bó ti wù kó rí, tẹ́nìkan bá encroach tó wọnú ilẹ̀ wa, kò sí bó ti wù kó rí, à á jà fún wípé rárá o, Báwo ló ṣe máa wọnú ilẹ̀ mi?
Ilẹ̀ wa. Ah, wọnú ilẹ̀ mi náà.
So bá bá lọ sí ọ̀dọ̀ àwọn ẹranko náà, àwọn ẹranko pàápàá náà, wọ́n ní agbègbè, wọ́n dẹ̀ wọ́n ní pé ààlà mi ní ibí báyìí.
Pé àwọn ẹranko Nínú igbó.
Àwọn ẹranko ni. Bẹ́ẹ̀ni, àwọn tá à ń sìn nínú ilé náà ní. Àwọn adìyẹ wọ́n ní, àwọn bí ewúrẹ́ àwọn náà ní. So tá a bá wò ó lọ wò ó bọ̀ náà, àwọn ẹyẹ náà wọ́n ní, ló jẹ́ pé wọ́n ní territory, pé agbègbè.
Agbègbè wọn.
So oníkálukú wọn ló dẹ̀ ní ibi agbègbè ẹ̀ dé, ìyẹn ní ààlà. So tí ẹlòmíì bá ti wọbẹ̀ nínú tó jẹ́ àjèjì, ẹ rí reaction wọn tó jẹ́ pé ó máa yàtọ̀.
Àbí irú àwọn ajá tá à ń sìn nínú ilé, bóyá òun ló fà á pé tán bá rí míì tó bá kọjá níbi wọ́n á bẹ̀rẹ̀ sí bú mọ́.
Tó bá kọjá, wọn á wò ó pé, "Ah, kí ló ṣe ẹ́? Níbo ló ti ń bọ̀? Èmi ni mo wà níbí o." Pàápàá jùlọ àwa akọ, gbogbo nǹkan tí Ọlọ́run dá ní akọ ló máa ń sábà ní agbègbè, ló dẹ̀ máa ń ní ààlà.
Akọ.
So ní physical nìyẹn, ní ojú ayé. Tá a bá lọ nínú ẹ̀mí náà, ààlà náà wà o.
Nínú ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni, ó dà, ṣé ààrẹ Ọlọ́run ni? Àrí níbo la mọ̀ ní gbogbo wa mọ̀ pé ó wà?
Ọ̀run.
Ọ̀run. Kí ló dé tá a ṣe máa sọ pé inú ayé ló wà? A kàn sọ pé ẹ̀mí ni Ọlọ́run, bí èmi kò tilẹ̀ rí ni, ó mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. But ibo ló wà? A máa rò pé kò sí báyìí, ẹ bá béèrè lọ́wọ́ ọmọ kékeré níbo lọ́lọ́run wà, á nàka sókè ni. Àwọn èèyàn tá a wà ní inú ayé ń bí báyìí, tí àwọn pé tá a bá ti tó bá ti di pé à ń ti ń kọjá lọ sọ́hun yẹn, àti ń kọjá ààlà náà ni. So spiritually, ààlà náà wà. A dẹ̀ ní territory spiritually nínú ẹ̀mí a ní. Nítorí tó bá di pé bóyá ẹ wo àwọn wòlíì ńlá, àwọn àlfáà ńlá, àwọn oníṣègùn ńlá, àwọn babaláwo ńlá tó jẹ́ tí wọ́n jẹ́ gidi gan. Ẹ máa wò wípé ní inú ìrìn àjò wọn nínú ẹ̀mí, wọ́n oníkálukú máa ń ó ní territory tiẹ̀. Ibi téèyàn bá rìn dé, tó o bá rìn dé nínú ẹ̀mí, ibẹ̀ náà ló máa safeguard, ló máa dúró sí. Tẹ́lòmíì bá fẹ́ encroach, tó bá fẹ́ wọbẹ̀ nínú ẹ̀mí, wọ́n máa challenge ẹ̀. Irú nísìnyí, kí èèyàn ṣe iṣẹ́ mádàrí kan, kó ṣe sára. Ṣé ẹ mọ̀ pé kì í ṣe pé àfojúrí oògùn tẹ́nìkan fẹ́ sà síyàn, kì í ṣe àfojúrí, but nígbà tí ẹnìkan bá sà wá, ṣé ẹ mọ̀ pé mádàrí kan tí wọ́n lò yẹn, òun territory yẹn ó máa profile, ó máa protect ẹ̀ náà ni ẹni tó sa nǹkan wá yẹn ló fi jẹ́ pé nǹkan yẹn máa padà lọ bá á bá nǹkan yẹn jà. Á bá a jà. That is nínú ẹ̀mí nìyẹn. So nínú ẹ̀mí náà, a ní territory, a dẹ̀ ní boundary.
Ẹ má bínú, kẹ́ tó tẹ̀síwájú nínú boundary yẹn, mo fẹ́ nǹkan kan ṣẹlẹ̀ níjọ́ kan níbi ẹ máa ra àwọn ilẹ̀ tá à ń polówó fún ní Isnad Homes and Properties. A kàn lọ sí ibi ara àwọn ibi ilẹ̀ ní bá ṣe gbé drone lọ sókè fún tá a gbé drone lọ sókè báyìí, ká tó ṣẹ́jú, a kàn rí i pé àwọn ẹyẹ kàn déédéé ń bọ̀ ni, wọ́n fẹ́ máa bá drone jà lókè. Ah, irú kí leléyìí? Ṣé drone náà kọjá territory ẹ̀ ni?
Ó ti kọjá ààlà ẹ̀. Ìyẹn ní ìkejì ní pé ó ti yàtọ̀ ní inú nínú àwọ̀, ó ti yàtọ̀. Wọ́n kàn wá wò pé ẹni sùúrù, ta ló Imitate?
Kí ní fò bí tàwọn èèyàn?
Ẹni sùúrù, ṣé Ẹ wá o, eléyìí ti yàtọ̀ sí ara wa. Bó bá tiẹ̀ wá jára wa náà, ẹ jẹ́ ká tiẹ̀ lọ ká lọ approach ẹ̀, ká béèrè pé èwo lòun wá ń bí, báwo ló ṣe jẹ́, báwo ni tiẹ̀ ṣe jẹ́.
Ká bẹ̀ wò ó.
So tẹ́ bá rí i, tó bá jẹ́ ẹ wo irú àwọn airplane, aeroplane yẹn, nítorí pé wọ́n tóbi, agbára wọn ti ju ti àwọn ẹyẹ yẹn lọ, iná ni wọn fi lè rí nǹkan kan ṣe fún un. Tó bá jẹ́ pé bí drone yẹn náà ni airplane bá wà ní, wọ́n á bá jà, wọ́n máa bá jà wípé kílẹ̀ wá débí sà, ibo lẹ̀ ń lọ, ibo lẹ̀ ti ń bọ̀, àwa àyè tiwa làwa wà níbí.
Wọ́n jábọ́. Wọ́n á challenge
So èyí tẹ́ ẹ fi wá síbí báyìí, ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún wa, ẹ jẹ́ ká gbọ́. So but tí agbára bá ju agbára lọ, ẹ wo nínú ẹ̀mí là ń sọ̀rọ̀ lọ́sìn pé spiritually, ṣé mo pé mo sọ̀rọ̀ lórí mádàrí kan pé kẹ́nìkan wá sa oògùn wá. Ṣé rí tí èèyàn ò bá dira tó, tó bá jẹ́ pé àdúrà náà ló fẹ́ máa gbà, tó jẹ́ Kìrìsìtẹ́nì ni ẹ́ o àbí mùsùlùmí ni ẹ́ o, tó jẹ́ àdúrà náà ló fẹ́ máa gbà, tó ò bá tó nínú ẹ̀, nínú ẹ̀mí yẹn, nínú àdúrà yẹn, àwọn kan á wọlé o.
Tó sì ń work fún ọ.
Ẹ̀mí mi máa wọlé wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n á encroach ẹ.
Wọ́n á wọlé wá, wọ́n á challenge ẹ pé ọ̀gbẹ́ni, kí ló ń ṣẹlẹ̀?
Who be you?
And who you?
Mo sì yà mí jẹ, who be you?
Who be you? So ìdí nìyẹn tó fi jẹ́ pé èèyàn ní láti protect territory ẹ̀ nínú lójú ayé àti nínú ẹ̀mí. Kì í ṣe pé ká máa jà sí ààlà ẹ̀yìn o ti wọ inú ilẹ̀ mi nìkan lèèyàn fi ń sọ pé èèyàn ń protect territory ẹ̀. Pẹ̀lú ẹ̀mí yẹn gan sef, ìyẹn ló tiẹ̀ wá lágbára jù. Kéèyàn kàn máa sùn kó má tiẹ̀ látà tó bá ti lu ẹlòmíì, tó bá ti lulẹ̀ lórí alẹ́ báyìí, ó dàárọ̀ ọ̀la kó tó dìde. Ẹlòmíì ò kì í jí lóru rárá pé kóun tiẹ̀ gbìyànjú àwọn gbìyànjú kan rárá rárá àtọ́. Tó bá jẹ́ pé mùsùlùmí ni ẹ́, wàá jí lóru, ó ní àwọn àkókò tó gbọ́dọ̀ jí tí wàá ṣe tajud, wàá yan àwọn náfìlà kan, wàá fi protect territory spiritually. Tó bá jẹ́ kìrìsìtẹ́nì ni ẹ́, àwọn náà wọ́n ṣèṣọ́ òru. Bá jẹ́ pé oníṣègùn ni ẹ́, àìmọye nǹkan tá a máa bù sára ní Aago 12 wà, aago kan òru wà, oní ọwọ́ bí aago 3 òru ó wà.
Wọ́n á láago kan òru. Aago òru Tọ́ bá fẹ́ rí àwọn fìrífìrí kan bóyá lójú àlá, Wọ́n sáré gbé mu.
Táwa náà tá a máa bù sára. So bá jẹ́ babaláwo ni ẹ́, ó ní àwọn àásán kan tí wọ́n ń sà lóru, tí kì í ṣe pé wọ́n kàn máa dé kàn sùn anyhow. Ẹlòmíì kò tiẹ̀ ka gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn, kò kà á kún. Nígbà wọ́n bá wá wọlé sí i lára, làwa bẹ̀rẹ̀ sí sáré kiri.
Kódà má tí ì wọlé ni.
Kó má ì wọlé ni o, làwa bẹ̀rẹ̀ sí sáré kiri. Kí ni kò yẹ kí èèyàn fira ẹ̀ lẹ̀ kó sọ̀rọ̀ ẹ̀ di ètùtù ìgbáyé gbádùn fẹ́lòmíì, kó sọ̀rọ̀ ẹ̀ di ẹran ètùtù fún ẹlòmíì, fún ìgbáyé gbádùn ẹlòmíì, kéèyàn sọ̀rọ̀ ẹ̀ dẹran ètùtù ìgbáyé gbádùn fẹ́lòmíì, rárá o.
Ẹran ètùtù ìgbáyé gbádùn fẹ́lòmíì.
So that's why tó jẹ́ pé both physical and spiritual ló yẹ kéèyàn fúnra rẹ̀ kó máa protect territory ẹ̀.
Ọ̀rọ̀ yẹn deep.
If not so, ilé ayé, àwọn bàbá wa ní ogun ni.
Ó dàbí béèyàn bá wà nínú ilé èèyàn, tẹ́nìkan dédé ń bọ̀ jàù jàù jàù, tó kàn dédé sílẹ̀kùn, tó dẹ̀ ń wọlé bọ̀.
Tó kàn wọlé.
Ẹgbẹ́ ẹgbẹ́ ah, kí ló dé?
Kí ló ṣẹlẹ̀?
Tá mọ̀ rí ta lẹ béèrè o.
Ibo ló ti wá? Kí ló dé? Ta lẹ béèrè?
So èèyàn gbọ́dọ̀ gbé, kò sí ní tó ń ṣẹlẹ̀ ní ẹni pé kò sí ní tó ń ṣẹlẹ̀ physical tí ò wọnú spiritual.
Spiritual life no control physical life wa.
Physical life.
When you are meditating, you go to astral world. That astral world ẹ tó wà yẹn, tó ti yé sìn, the way tó bá fi relate níbẹ̀, nǹkan ẹ máa wò, téèyàn bá ń ro ibi síra ẹ̀ ní gbogbo ìgbà, kò sí bó ti ń kórí ibi máa ṣẹlẹ̀ sí. Bẹ́ẹ̀ ni, look at Jesus Christ when he was alive. Anything tó bá ti béèrè lọ́dọ̀ Ọlọ́run, immediately lọ́lọ́run máa ń ṣe. Kì í ṣe pé Ọlọ́run déédéé ṣe é bẹ́ẹ̀, nítorí pé ó ń relate pẹ̀lú Ọlọ́run positively all the time ni. Kò sí negative thinking nínú ọ̀rọ̀ tiẹ̀. So that is it.
Ìwọ tó bá jẹ́ pé gbogbo ìgbà ìrònú, wọ́n fẹ́ pa ẹ́, wọ́n fẹ́ ṣá ẹ, ẹnìkan ń ṣe ẹ́, nǹkan nǹkan tó bá ti ń kẹ́yìn à ń ṣe mí all the time, kò sí bí wọ́n ṣe ní ṣe.
Síbẹ̀ ṣe ní ṣe.
Kò sí bí wọ́n ṣe ní ṣe. Nítorí o ò ní ráyè gbọ́ tara ẹ mọ́, kò ráyè safeguard ara ẹ ní àwọn ọ̀nà tó tọ́.
Ó dáa. Ẹ jẹ́ ká lọ báyìí. Láti safeguard, kí làwọn nǹkan téèyàn fi safeguard tí ó fi dáàbò bo agbègbè rẹ̀ nínú ẹ̀mí?
Nínú ẹ̀mí.
And then ọ̀nà wo làwọn èèyàn ń gbà ń lose guard tí wọ́n fi ń ráàyè penetrate wọnú agbègbè èèyàn nínú ẹ̀mí? Kí sì ni n tó lè fà fàyè kó wá tàbí tó ti fà fàyè ẹlòmíì pẹ̀lú àpẹẹrẹ?
Wọ́n ní díẹ̀ ọmọkùnrin ò tó. Ìwọ̀n púpọ̀ ọmọkùnrin kan kò tíì tó náà. Àbí púpọ̀ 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 púpọ̀.
Tí ò lópin.
Mo dẹ̀ máa ń sọ ọ́ ní tá a bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tó bá jẹ mọ́rú nǹkan báyìí, máa ń sọ pé the higher you go, the cooler it becomes. That is physical. Geographically, nǹkan tí wọ́n sọ fún wa nìyẹn pé the higher you go, the cooler it becomes. But èmi máa ń sọ pé spiritually, the higher you go, the hotter it becomes. So kò dùn mẹ́ni inú ń bí ká lówó ká bímọ, kò dùn mẹ́ni inú ń bí. À ń jù wọ́n, wọ́n ní ò ṣe é wí lẹ́jọ́. Ìjà ìlara ńkọ́?
Kì í tán bọ̀rọ̀.
Wọ́n ní ò tán bọ̀rọ̀. Àwọn Yorùbá ti tú wálẹ̀ gan rẹpẹtẹ ká fi lè mọ̀ pé kì í ṣe pé a gbọ́dọ̀ a wá sínú alẹ́ ayé yìí ká kàn wá jókòó lásán, ká kàn máa lọ jẹ pepper soup kiri, ká máa mu bíà, no. Pẹ̀lú physical life wa tá à ń jà fún territory wa, bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni a gbọ́dọ̀ jà spiritually fún territory wa ká lè safeguard physical life wa, because láì ṣe rí physical life yẹn, I mean spiritual life yẹn ló yẹ kéèyàn dìmú jù. Ẹ wo tí a bá bímọ kékeré ní ìdílé babaláwo láyé àtijọ́, àwọn míì náà sì ń ṣe é nísìnyí, wọ́n ní ẹ jẹ́ ká dá àkọsẹ̀jayé ẹ̀. Kí ni ìdí tí wọ́n fi ń dá àkọsẹ̀jayé? Ṣebí kí wọ́n lè mọ kí ni àbáwáyé ẹ̀. Ó dáa, ọ̀nà báyìí ló gbọ́dọ̀ máa lọmọ yìí gbọ́dọ̀ máa tọ̀. Irú èèyàn báyìí ló gbọ́dọ̀ máa bá ṣe, irú iṣẹ́ tó máa ṣe. So gbogbo ẹ̀ ṣé physical life ni? Ṣé àwọn pé spiritual life wọ́n kọ́kọ́ ń penetrate kó tó di pé láti lè fi control physical life irú ọmọ bẹ́ẹ̀. So ìdí yẹn tó fi jẹ́ pé tí èèyàn ò bá ti serious pẹ̀lú spiritual life, physical life ẹ̀ máa ní challenges tó pọ̀. Bẹ́ẹ̀ ni, ó máa ní challenges tó pọ̀. So àwọn ọ̀nà wo lèèyàn wá lè gbà láti lè fi pé kóun mójútó spiritual life òun? Òun náà ni tó bá jẹ́ Krìstẹ́nì ni ẹ́, mójútó àdúrà ẹ dáadáa. Náà ni wọ́n pé Christian má ti wá sinmi, Gbọ́ báńgẹ́lì rẹ̀ ti wí, ní àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra.
Sinmi.
One nìyẹn. Tó bá jẹ́ mùsùlùmí ni ẹ́, kó dira dáadáa, dìde lóru, máa ṣe tàjúdù ẹ dáadáa, kó rí pé ò ń yan náfìlà ẹ dáadáa, kó sì máa fi ayé ẹ, kó máa fi lé Ọlọ́run lọ́wọ́. Tó bá jẹ́ babaláwo ni ẹ́, àwọn àìsàn oríṣiríṣi náà ló wà rẹpẹtẹ láti lè. Òun náà ni mo kọ́kọ́ sọ ti oní à ń dá àkọsẹ̀jayé ọmọ yẹn láti bẹ̀rẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀ sí penetrate, tí wọ́n ti ń ṣàkíyèsí, tí wọ́n ti ń safeguard the spiritual life ẹ̀. So títí títí ọmọ yẹn, ẹni yẹn máa fi dàgbà. Tó bá jẹ́ inú ẹ̀ ló dàgbà sí, kò sí bó ti wù kó rí, wàá di ògbóǹtarìgì nínú ọ̀nà tó fi lè gbà lórí spiritual life ẹ tó fi lè safeguard territory ẹ̀. Tó bá jẹ́ oníṣègùn ni, nítorí oníṣègùn yàtọ̀ sí babaláwo o. Bá jẹ́ oníṣègùn ni, ìdílé oníṣègùn tí wọ́n mọ ewé, tí wọ́n mọ egbò já, Tí wọ́n sì mọ orúkọ ẹ̀. So láti kékeré báyìí ló jẹ́ even gan kí wọ́n tó bí ẹ náà ni àjẹ nǹkan tí bàbá ti jẹ sára, tí ìyá ti jẹ sára láti inú oyún là á ti ṣe ọmọ. Ṣé àwọn pé spiritual life là ń safeguard yẹn. So irú yẹn sìn, tó bá jẹ́ ìdílé irú ẹ̀ ni onítọ̀hún ti wá, máa sọ yìí pé wọ́n ní èèyàn ẹni bá jáwé, ẹni bá wo egbò yóò wọná. Ọlọ́run tó dá ewé, tó dá egbò, ó mọ̀ pé ìlò àwọn ẹ̀dá ni ló ṣe dáa fún wa. Ìwọ tó ń jẹ ilá, tó ń jẹ ewédú, tó ń jẹ̀bà, tó ń jàmọ̀là, tó wá ní wọ́n wá mú egbòǹgbò àti ewé kan, wọ́n já pọ̀ fún ẹ, wọ́n dì papọ̀ pé ẹ mọ̀ pé àìsàn náà ni ebi tó ń pààyàn. Àrùn ni o, oògùn ẹ̀ náà sì ni oúnjẹ tá à ń jẹ yẹn. So kí o máa wá ní challenges kan nínú ilé ayé, kó o sọ pé o ò ní lo ewé àtegbò, tó sì jẹ́ pé ọ̀nà yẹn ni o mọ̀ dájú, onítọ̀hún ti ń fi spiritual life ẹ̀, ó ti fi ń tàfàlà.
Tí fi ń ta káìtì.
Ó ti fi ń ta, wọ́n á encroach ẹ̀, wọ́n máa wọlé, wọ́n á wá mú Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n mú kádàrá wa lò fún ẹlòmíì o, fún dáadáa o. Tí ó ti ń yé yín sìn, oníkálukú ló gbọ́dọ̀ ṣọ́ àárín yẹn dáadáa. Àìmọye, ẹ jẹ́ n sọ fún, téèyàn bá ń gbàdúrà, tó jẹ́ àrò aládùúrà yìí náà ni, tó bá kò sẹ́ni tó máa máa gbàdúrà kó ní kóun tòṣì láyé. Àdúrà kóun rí ṣe, kí ilé ayé òun rójú, kọ́nà òun ráyè náà ló máa máa gbà. Ọlọ́run tó ń dẹ̀ ń gbàdúrà sí kò sùn. Ìwọ tó bá tẹra mọ́, ìwọ tó ò ṣe, tíwọ ò ṣe kankan, kò sí bó ti wù kó rí, wọ́n á gbá oore tiẹ̀ náà fún àwọn tó ń gbìyànjú. Wọ́n á gbà fún ẹni tó ń gbìyànjú. So ìdí nìyẹn tó fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ tẹra mọ́ ọ̀nà tí ó bá mọ̀ láti fi safeguard spiritual life ẹ̀, kó má bàa affect physical life èèyàn. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ní ayé ìsìn tó jẹ́ pé owó, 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 owó náà ni. Ọmọ tí ò ju ọmọ 15 years lọ, ó ti ń wá kóun gun mọ́tò 100 million. Ọ̀nà kan ni wọ́n sáà ń gbà, bákan ni wọ́n ṣe ń ṣe é. Àwọn àlìjànú kan ni wọ́n ń rán síta, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ìwọ tó bá lọ fi àlìjànú tiẹ̀ lẹ̀, tó protect àárín yẹn, wọ́n á gbé e, wọ́n á lọ
Ẹ kú àgbà.
Wọ́n á gbé, wọ́n á lọ lò ó fún àwọn tí wọ́n ń gbìyànjú. So that's why tó jẹ́ pé ọ̀rọ̀ territory tẹ́ ẹ mú jáde ní ìdí yìí, ọ̀rọ̀ ńlá ni.
Ẹlòmíì, ah, àdúrà yìí ni, ó gbàdúrà gan, gbàdúrà gan, gbàdúrà gan, gbàdúrà gan, kò sí gbogbo ìgbésẹ̀ tán ní ẹ gbé tí ì gbé ní ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n ó ní òun ò lè jáwé, òun ò lè jégbò, ṣùgbọ́n ó ń gbàdúrà dáadáa, ṣùgbọ́n síbẹ̀ ibi kọ̀ náà ni nǹkan sì ń bá dé láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Irú yẹn, kí ni tó ń ṣẹlẹ̀?
Ṣe rí, gbogbo ìlànà ló ní protocol. Gbogbo ìlànà téèyàn bá fẹ́ tọ̀ náà ló ní protocol tiẹ̀ náà. Bó ṣe oore kò gbè mí, ó lọ́wọ́ kan kànú ni. Eléyìí tá à ń sọ lórí ojú ọ̀nà lójúpọ̀nà ti ká jáwé ká wagbò yìí náà, òun náà ní protocol. Ó ní má ṣe é, ó sì ní ṣe é nínú. Ó ní èèwọ̀. Tó o bá ti lọ, tó o bá ti mójútó èèwọ̀ yẹn, wàá já ewé ọ̀hún, wàá wá gbò ọ̀hún, kọ̀ náà ni ó máa bọ́ sí. Nínú à ń gbàdúrà yìí náà, tí o ò bá ti mójútó àwọn èèwọ̀ tó wà ńbẹ̀, kọ̀ náà ni á gbà gbàgbà, á gbàwẹ̀ gbàwẹ̀, kọ̀ náà ló máa já sí. Nítorí ẹni tó bá ní inú mímọ́, wọ́n ní ṣòtítọ́ kó sì tún ṣòdodo, ṣòtítọ́ o kó sì tún ṣòdodo, ẹni bá ṣòtítọ́ ò ní mọ́lẹ̀ gbè. Ẹni bá ṣòtítọ́ ni mọ́lẹ̀ gbè. Tínú ẹ̀ ò bá mọ́, kó o gbàdúrà dọ̀túnla mẹ́ta, kọ̀ náà ni.
Tó jẹ́ pé negative thinking ní tiẹ̀ sọ́mọlàkejì ẹ kọ̀ náà ni. Tó bá ń jáwé, tó ń wo àgbò náà, tí ò ṣòtítọ́, tó ò ṣòdodo, ṣé mọlẹ̀ máa gbèrú ẹni bẹ́ẹ̀ ni? Rárá o. Ṣe é lọ́nà tó tọ́. Má ro ibi sọ́mọlàkejì ẹ. Kó rí ọmọ lọ́mọ kó máa dáa fún un, kó máa ronú sí i pé, "Ah, ṣé ó yẹ kó jẹ́ ọmọ lágbájá ni ó ń dà báyìí?" O ti ń ro nǹkan míì. The way tó fi ń rò ó yẹn, bẹ́ẹ̀ náà ni gbogbo ìdáwọ́lé tiẹ̀ náà máa máa ní ìjákulẹ̀. That is this.
Àwọn kan tún wá sọ wípé èèyàn gbọ́dọ̀, wọ́n ní discover yourself. Gbénga Adébóyè kọrin kan ní, "If you can discover yourself, you will be yourself." Tó bá lè ṣàwárí ara rẹ, mo mọ̀ wá jẹ́ níyàn. Àwọn kan ní ìgbà míì wà, ọ̀nà míì, ìlànà míì tẹ́lòmíì ń gbà, òun kọ́ ló máa gbé, ṣùgbọ́n ó yẹ kó yíwọ́ padà, pé kò ní yíwọ́ padà, pé ìyẹn náà máa ń wà lára tó máa ń fà á. Ṣé òótọ́ ni?
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí wàhálà dé ní Mẹ́kà, òun náà pa ó papòdà, ó lọ Mẹ̀dínà. Ah, ó yí ó pàdídà. So tá a bá dẹ̀ wò ó náà, tá a bá wò ó, wọ́n ní mo ti gbàgbé orin yẹn ṣá, tí ibìkan ò bá gbé èèyàn, èèyàn ó dì kúrò ńbẹ̀, á lọ sí ibi tí wọ́n ti ń fẹ́ tiẹ̀, á kúrò ńbẹ̀. Then tó bá ṣiṣẹ́ kan lóòótọ́, Yorùbá sọ wípé àdó òṣì lòògùn ọrọ̀, but ó wá wà nídìí iṣẹ́ kan títí tí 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 tọ́rọ̀ ò bá kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, ọjọ́ sì ń lọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àkọsẹ̀jayé tí àkọ́kọ́ táwọn Yorùbá máa ń dá, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì fún ọmọ ẹ̀dá ènìyàn. Tó bá dá àkọsẹ̀jayé, ibẹ̀ ni wọ́n ti máa ń mọ̀ pé, ah, irú ọ̀nà báyìí, ìlànà báyìí, iṣẹ́ báyìí ló yẹ kọ́mọ yìí ó ṣe tó bá dàgbà o. So ibẹ̀ ni wọ́n á ti fi sí láti kékeré. Now, ẹ wá jẹ́ ká wo kí ni òyìnbó ń pè ní àkọsẹ̀jayé. Ṣé mọ̀ pé àwọn ò dáfá, wọn ò ṣe kan, àmọ́ tí ọmọ wọn bá ti ń dàgbà, tí wọ́n bá ti ń rí nǹkan tí ọmọ yẹn nífẹ̀ẹ́ sí tó ń ṣe jù, òun ni wọ́n máa ràn lọ́wọ́ sí. Wọn lè kí wọ́n bá rí i pé ọmọ yìí o, bọ́ọ̀lù ni ló fẹ́ràn jù láti máa gbá, ìdí bọ́ọ̀lù yẹn wọ́n á darí ẹ̀ sí. Tí wọ́n bá rí i pé oúnjẹ ló fẹ́ràn jù láti máa sè, ìdí oúnjẹ yẹn, kúkú ni ó máa ṣe. I'm telling you, ìdí ẹ̀ ni wọ́n máa darí ẹ̀ sí. Àkọsẹ̀jáyé làwọn ti ni wọ́n, àkọsẹ̀jáyé tí wọ́n nìyẹn o. Kì í ṣe pé wọ́n rí ọmọ kan ó ń to irin jọ, kí wọ́n wá sọ pé àfi kó lọ di lọ́ọ̀yà láéláé.
Bí àwọn òbí wa sìn.
Wọn ní sọ pé ọ̀ranyàn ni pé kó nítorí pé ó ń torin jọ eléyìí, wọ́n ti mọ̀ pé ó ṣe ṣe kó jẹ́ pé mechanical engineer ló máa jẹ́ tàbí kó jẹ́ civil. Nǹkan ni wọ́n máa ti wò láàrin méjì yẹn, wọ́n á wo ibi tó bá tọ́ sí, tó fẹ́ràn jù yẹn, níbẹ̀ ni wọ́n á tì í sí. Wọn ní sọ pé nítorí pé ó ń torin jọ àbí ó ń fi yẹ̀pẹ̀ mọ nǹkan, kí wọ́n á sọ pé lọ́ọ̀yà ló fẹ́ ṣe. Nígbà tó ó lè ṣe àìmọye lọ́ọ̀yà ní inú ilé ayé yìí náà tó jẹ́ pé wọ́n kàn gborúkọ lọ́ọ̀yà náà lórí ni, tí wọ́n rí nǹkan tí bíríkìlà lásán tí wọ́n rí gbé ṣe. So that's why tó jẹ́ pé ṣe rí àwọn ọ̀rọ̀ tẹ́ nǹkan tẹ́ béèrè yẹn, ṣe rí ibi tí mo ṣe àlàyé ẹ̀ sí. Tá a bá discover, téèyàn bá òbí kó tètè kọ́kọ́ discover ọmọ ẹ̀. Tó bá ti ń di pé èèyàn náà ń dàgbà fúnra rẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé báwo lòun ṣe fẹ́ ṣe, discovery yẹn ó máa ń mẹ́hẹ ní àwọn àkókò yẹn.
Láwọn àkókò.
Nítorí time ó ti lọ lórí nǹkan tí wọ́n rò wípé ọ̀nà ni tí kì í dẹ̀ ṣọ̀nà.
Tí kì í dẹ̀ ṣọ̀nà. Ó dáa, ẹ ṣe rí ibi tá a dé yìí, part one ṣe ni ó kù, torí àwọn ìbéèrè kan tún ṣì kù lọ́kàn mi láti béèrè lọ́wọ́ wọn nínú àwọn àlàyé tí wọ́n sì fẹ́ ṣe, ṣùgbọ́n torí àsìkò bíbí láti ṣẹnuró ní dédé àsìkò yìí. Ṣùgbọ́n ẹ máa bá wa bọ̀ nínú abala kejì ètò tá a wà nínú ẹ̀ yìí o. Mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ dárúkọ yín fáwọn èèyàn ní ṣókí.
Orúkọ mi kò yí padà.
Kẹ́ sì pé nọ́mbà yín torí àwọn tó fẹ́ kàn sí tán níbèrè.
Orúkọ mi náà ni Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùúdùn gbogbo ìlú Lábàìwá ní Ìtòkò Titun.
nílùú Abẹ́òkúta. Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi òun náà ni 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Ẹ ṣé púpọ̀.
Tọ́ ẹ kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Àmọ́ rírì yín jákèjádò àgbáyé. Ẹ lọ sí comment section, ẹ já mi ìròyìn, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì torí yóò ṣàǹfààní fún ọ̀pọ̀lọpọ̀. Ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀ lóní.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube, àbí kẹ́ lọ sí TikTok, kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi.